Yorubas are underrepresented in the armed forces. It is there is no everybody knows that, and it has become a serious problem for us in the southwestern state here. But most pathetic is Lagos State. Out of this southwestern state, which comprises Lagos, Ondo, Oyo, and the rest, Lagos State always have the least representation in the armed forces. In fact, most times when they have this recruitment, we always have very little candidate from Lagos State to the Nigerian Army. Let me give you an instance. The last recruitment that we were given 150 slots. Hardly were we able to get 110. And then out of the 110 that we took down there, they still disqualify some. So we can be talking of less than 100. Those ones that were there, they are going to graduate from the academy, I mean from the depot, that's the NDA depot Zaria, by this November. And this 88 will now start their own training at the screening on the 5th of December here. The essence of us coming here is just to, as Baba, the Kabiyesi has said and the Honorable has said, is for us to tell you the importance and the reason why we need to have our indigenes in the armed forces, the Nigerian Army, Air Force, and the Navy. We all see how everything is now, the way Nigeria is going, and God forbid any bad thing to happen. Tó bá ní, sorry, I have to digress and use the local language for it. Tó bá ní kí onílé dilé ẹ̀ mú, agídí àmì ìrùpá lè rí ọmọ kan tó tọ́ka sí máa dì wá tó máa dúró tì wá níbí báyìí, or tó lè defend the southwestern state, especially Lagos State. We are so minute in the armed forces. We are so minute in the armed forces to the extent that it's giving everybody headache. So to that extent, the governor now called the SSG and directed the SSG that you should go round the nooks and crannies of Lagos State to sensitize and tell the people about this one that is ongoing, 88 RRI. 88 RRI is another opportunity for our youth to enter the armed forces. This one is for school cert holders. They catch them young. Àwọn tẹ́jẹ̀ wọn sì tutù. School cert holders between the age of 18 to 22. Then the artisan, àwọn tó kọ́ṣẹ́ ọwọ́, mechanic, driver, and the rest. Bó jẹ́ hairdresser, whatever tẹ bá mọ̀ tó jẹ́ iṣẹ́ ọwọ́, àyè wà fáwọn náà from age of 22 to 26. The problem here tó wá ṣẹlẹ̀ ni pé tẹ bá wà tó mọ̀ sí pé àwọn ọmọ tí a máa ń kó lọ, a kì í kó wọn pé ṣe rí the balance of 150 or at times 200. Báyìí pé wọ́n ní ká kó 200 wá, àwa rí bí 120 kó, 80 tó kù, àwọn ará òkè lọ́wọ́ náà máa fi dí wa, náà máa fi rọ́pò wa. Ojú wa ń bẹ̀ ní bọ́sẹ̀ ní máa kó wọn lọ sí Zaria, máa kó wọn lọ sí Fagore ní Kano náà. Ojú wa ń bẹ̀ ló máa fi kó àwọn ọmọ ará òkè ọ̀yà yẹn ló máa fi supplement list wa láti make sure pé list wa ó pé. Kí nìdí ni pé there is a budget for every recruitment. Ó dẹ̀ ti ní iye ọmọ tí wọ́n gbọ́dọ̀ gbà. So àwa o, àwa o, army continues. Àwọn èèyàn tó máa ṣe, wọ́n ti ready, wọ́n ti they are there waiting at the gate to enter the service. So you know, we should all go out and tell the stakeholders, ẹ̀yin kábíyèsí, the chiefs, CDAs, ìyálọ́jà and the rest, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Èyí tí wọ́n kàn jáde kiri títí tí wọ́n kàn ń fẹsẹ̀ jọlẹ̀ tó ń gba owó títí kankan bẹ́ẹ̀. There are a lot of benefits to get from this noble profession. There are so many. Ẹni tó bá jáde secondary school, kò mí kò tó di wọṣẹ́ ológun pé kò ní ṣiṣẹ́, kò ní lọ, kò ní lè kàwé ẹ̀ mọ́. After a while, I think about 3 years, the captain here will enlighten us more on that. I think about 3 years after joining as a regular recruit, ó sì lè àǹfààní wà fún láti further education ẹ̀. Tó bá tẹ̀ tó bá fi fẹ́ further education ẹ̀ ní inú iṣẹ́ ológun, ológun gangan, army ló máa tún ṣe kí ni, ló máa sponsor ẹ̀. Òun ò ní máa ná personal money ẹ̀ mọ́, army ló máa sponsor ẹ̀. Báyìí tó bá ti wọlé, wọ́n ti dọmọ ìjọba, ilé ọ̀fẹ́ ni wọ́n máa gbé, free health medical services and so many other things, other benefits ló wà attached to this thing. So wọ́n ní kíkà wá sọ fún kíkẹ́ ìjọba bá wa bá àwọn ọmọ yín sọ̀rọ̀. There is a notion tó dà tó affect wa in the southwest wípé ọmọ tó lè ló ń join ológun. Rárá, kò rí bẹ́ẹ̀ o. That was in the past. This time around, it's no longer about ọmọ tó le. In fact, the Brigadier General Bimbola Yusuf, òun ni wọ́n ní kó wá ṣe coordinator for South West. So he was at our office before the commencement of this 88 RRI. Wọ́n ti di brigadier nsìn, Yorùbá ni wọ́n, is from Lagos State. Yorùbá ni wọ́n. He came, he met with the SSG. Wọ́n sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń di ọ̀ràn sí wa lọ́rùn, ó dẹ̀ ti ń di problem sí South West lọ́rùn. So what and what are the challenges? Tó yẹ pé àwọn ọmọ yín tó máa ń ní gẹ́gẹ́ ìbẹ̀rù ló ń ṣe wọ́n, dàbí ẹ bá rí nǹkan míì tó fà á tí wọ́n fi fẹ́ join iṣẹ́ ológun, wọ́n ní kẹ́ jẹ́ ká mọ̀. Ìjọba ready láti address those challenges. Not only that, if there is anything tí ẹ̀yin òbí náà tẹ́ bá entertain in terms of fear or anything, wọ́n ní kẹ́ jẹ́ ká mọ̀ so that wọ́n á lè ṣe ètò tó péye lórí ẹ̀. Àwọn ọmọ yẹn kẹ̀dẹ̀rẹ́ bí báyìí sọ yìí, tó bá ti wọṣẹ́ ológun yẹn, apart from owó salary wọn tó máa lọ déédéé, as a school cert holder, as soon as they enter the army, the salary is above 100,000 naira. But wọ́n á ní pé apart from that, the government of Lagos State is ready to be giving stipends to Lagos State candidates that join the armed forces henceforth. And the government is even trying to make other efforts to make sure that they make them feel at home in Lagos here as soon as they join the army. So these are many benefits that is ongoing in the pipeline tó dẹ̀ ready àti ṣe fún àwọn ọmọ wa. So wọ́n they now say we should come and talk to you and please tell those children to kindly apply and to be enlisted into this army. Another unfortunate thing is, as we speak now, but ojoojúmọ́ la monitor wọn l'Abuja. As we speak now, àwọn ọmọ tó ti apply this 88 RRI, ó jáde ní on the 30th of September ló ti bẹ̀rẹ̀ sí ní gba fọ́ọ̀mù ẹ̀. Ó dẹ̀ máa close ní 8th of November. Bá mi ṣe. Thank you. So ó dẹ̀ máa close ní 8th of November. But problem is, báyìí sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn ọmọ tó ti jáde ní Lagos State, wọn ò tí wọ 400. Other states, wọ́n ti ní bíi 10,000, 8,000, 5,000. So yẹn ló jẹ́ kí gómìnà wa ní ká, ah, why is it so? Why it cannot continue to be like this every now and then? Sometimes ago, a ti máa ń káàkiri, bẹ́ẹ̀ wọ́n ní pé tí ọ̀tẹ̀ yìí gbọ́dọ̀ yàtọ̀, tí ọ̀tẹ̀ yìí wọ́n ló gbọ́dọ̀ yàtọ̀ pé ká káàkiri every nooks and crannies of Lagos State to make sure that we get enough candidates to apply this time around, so that wọn ò ní fi àwọn tí ò ń ṣe ọmọ Èkó, tí ò ń ṣe tiwa, wọn ò ní fi dípò wa ní army mọ́. Ṣé gbọ́ mi sà? Ṣé gbọ́ mi mà? So wọ́n ní ẹ jọ̀ọ́ kẹ́ bá wọn ọmọ yìí sọ̀rọ̀ kí nǹkan tí a bá máa ṣe, if there is anything they have in mind, instead of wandering around the streets, ká ṣe é. Ìjọba ready àti ràn wọ́n lọ́wọ́. Ìjọba ready àti ṣe so many things fún wọn to encourage them. Okay, so the chances are there for them. Lórí eléyìí tí à ń ṣe lọ yìí tó jẹ́ 88 RRI yìí, basic requirement is O levels. Basic requirement is O levels, WAEC, NECO àti àwọn ìpelepele bẹ́ẹ̀ yẹn. Basic requirement yẹn, just four credits, English and mathematics inclusive. Tó bá ti ní, is good to go. Ó dẹ̀ máa ní NIN, ó máa ní NIN, á dẹ̀ ní what's it called, indigenship certificate. A ní indigenship certificate. Indigenship certificate, ẹ lè wá, ẹ wá bá wọn lọ ọ̀dọ̀ chairman mi báyìí tàbí SSG, kẹbí lọ pé ẹ fẹ́ gba indigenship ọmọ Ẹ̀pẹ́ ní, wọ́n á fún yín, wọ́n á fún yín. So nǹkan tó ní ìdòjú bẹ́ẹ̀ lọ, NIN, the result, both what's it called, secondary school and primary school certificate tó fi jáde àti indigenship pẹ̀lú NIN àti ó ti sọ nǹkan tó ń béèrè náà nìyẹn. So èyí tó kù ni pé kó máa lọ work, kó lọ work on himself, kó wà medically okay, because ẹni tí ara ò dá pé wọn ò lè gbà sí. So kó tó bá ti wà medically okay, and àwa náà máa wà on ground. The office of the SSG, àwa la máa coordinate activity, screening activity in Lagos State, even right from the application for online application láti take care of. We have a dedicated office at the office of the SSG ní block 1, Alausa Secretariat. Tẹ́ bá rán ọmọ tó bá ní pé òun try títí kò lọ, ẹni kọ́ máa ẹ wá sọ́fíìsì wa. Tó bá ti ń bọ̀, kókó bo documents ẹ̀ dání, all the requirements kókó dání. We have a dedicated office here, ICT you know, ó máa attend sí. Likewise, gbogbo local government náà àti SCD àti ní kó create dedicated office, ICT unit ní all their various secretariats, kó máa assist àwọn ọmọ náà láti wọlé. Ọ̀fẹ́ ni.